Bá wí bẹ́ẹ̀ lóní kólóbó, lóní wẹ́wẹ́, lóní kólóbó, lóní wẹ́wẹ́. Máa ṣe fàájì, máa ṣe fàájì ara mi. Mi ò lè wá kú, mi ò lè wá kú, mi ò lè para mi. Mo ti gbìyànjú,
Mo ti gbìyànjú, mo ti ṣe wọ́n tó lè ṣe.
Àlùbáríkà,
Àlùbáríkà, àlùbáríkà ní kókó.
Ẹ má
Ẹ máa mílíkì, ẹ máa mílíkì kólóbó.
Àníkẹ́ má mílíkì.
Ẹ máa mílíkì, ẹ máa mílíkì kólóbó.
Ẹ má ṣe gbádùn.
Ẹ máa ṣe gbádùn, ẹ máa ṣe gbádùn kólóbó.
Mi ò lè wá kú.
Mi ò lè wá kú, mi ò lè para mi.
Ẹ sọ pé ikú ọdún yìí o.
Fẹ̀rẹ̀ ló bomi dá o fẹ̀rẹ̀. Fẹ̀rẹ̀ ló bomi dá o fẹ̀rẹ̀. Fẹ̀rẹ̀ ló bomi dá o fẹ̀rẹ̀.
Omi dá o fẹ̀rẹ̀. Fẹ̀rẹ̀ ló bomi dá o fẹ̀rẹ̀. Fẹ̀rẹ̀ ló bomi dá o fẹ̀rẹ̀. Lórúkọ Jésù, a kì yóò kú ikú kúkú kan. Ìjì ayé ò jẹ̀ ní gbé wa lọ. This is very good. Mo ṣe gbọ́ mi ò lè wá kú kí n tó wọlé, kò sẹ́ni tó fẹ́ kú. Mo wá rí pódà pé ẹ ìyá lò sínú ikú ọdún yìí o. Ikú ọdún yìí o. A ní ìbànújẹ́ ọdún yìí o. Hallelujah. Amen. Ó wà loud. Pé tá a bá Bible study báyìí, pé kẹ́ ẹ máa kọ àwọn orin bí orin àdúrà, bíi pé èèyàn ò fẹ́ kú, èèyàn ò fẹ́ ṣàìsàn. Tí n bá ní ìpè lórí ní tòótọ́, tí ìṣẹ́gun bóyá mo yá ìpè onípè, lórúkọ Jésù, ẹ̀ ní kú. Sọ pé tùfí àkùà. Sọ pé tùfí àkùà. Sọ pé tùfí àkùà. Lórúkọ Bàbá, ó tùfí àkà lórí yín. Lórúkọ Ọmọ, ó tùfí àkùà. Amen. This is very very good. Sórí Bible study èní. Ah, hallelujah. Ó jẹ́ ọ̀kan nínú àwọn tó jẹ́ pé ẹni tí kàánù rán wá, mo ti ń ro tipẹ́tipẹ́ pé ṣé kàánù á lè ràn wọ́n wá báyìí.
In fact, I can be a witness that you are joyous within.
Bẹ́ẹ̀ ni, torí pé o ò parọ́, torí pé èèyàn mi ni. Tó bá ń wàásù níta máa ṣe convention báyìí, ìwàásù wọn máa ń dùn.
Ẹ jẹ́ kí n sùn tọ́ bá.
That's all. Very very intelligent person. Wọ́n ti wá, mo sọ fún wọn pé ẹ wò, ẹ lè kọ report burúkú. Wọ́n ní àá tèmi làwọn report ẹ̀kan kan wọ́n fi gbélé ní lọ́wọ́. Wọ́n ní àwọn kan wà kọ́ yín ni wípé àwọn ò ní gbẹnu àtẹ́lu ìjọ wa. Hallelujah.
Daddy, when they go dey fed up of bringing people come?
They no go dey fed up. Shey you dey fed up to dey hear the word of God? You dey fed up?
Me, I think say we don exhaust everybody for CAN now.
We no exhaust. People plenty o. People plenty o.
Because say the last time wey you come, you bobo us so.
No be say I bobo you true true. Gbẹ́nu ẹ̀sán ìwọ̀n bobo you. Sórí ẹ̀ tó wà yìí, èní Àbújá, ọ̀la Lọ́kọ́jà, ọ̀tún wọn máa ń busy jù.
Wọ́n ń jókòó sójú kan.
Yes.
Daddy, àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ sà.
Àmín jàre.
Mo fẹ́ sọ fún yín pé mo ní Pastor Jackie, Evangelist Jackie, pé kán wá fún Bible study, kán ṣe wàá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá.
Ẹ wí wọn lọ fẹ́ bọ́.
Àwa náà ní àbí?
Ṣé ẹ jẹ́ pé wọ́n ti fi ámà ayé jọ orí ẹ̀ dànù? Pásítọ̀, ìwọ ṣé wọn ìwọ ṣé mi ní káàtó ń gbéyàn wá ni? Kí ló ń ṣe ẹ́ gan-an? Pálapàla. Hallelujah. No long talk. Jẹ́ ń pè wọ́n wọlé. Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ Olúwa.
Ebi pa mí, ebi o.
Wéré wo nìyẹn?
Ẹ bíbí.
Ebi ń pẹ́ lọ jẹun lè, kí ló ń ṣe? What's the meaning of that?
Ebi ọ̀rọ̀ Olúwa ló mì.
Orúkọ Jésù ò ní ó ń ṣe wèrè. Àní ọ̀rọ̀ Olúwa. Word of God. Make I chop am. Hallelujah. Praise God. Mo ní ayọ̀ àti inú dídùn tí mi ò nírò ẹ̀rí láti kíkà àbọ̀ ẹni tí ẹ̀mí Ọlọ́run gbé nínú wọn. Ìpè wà lórí wọn. Oh God, ògo wà lórí wọn. Ìwà láàyè àti àtìlẹ́yìn ọ̀run ń bẹ láyé wọn. Ẹ bá mi kíkà àbọ̀ sáàrin wa. Prophet, Apostle, Archbishop, General Superintendent, Ozain. Orúkọ Jésù Olúwa, àbùkù fún yín, àti yín káàbọ̀ lórúkọ Jésù Olúwa, àbùkù fún yín. Ẹni rere mo bá lòdì. Ẹni rere mo bá lòdì. Ẹni rere mo bá lòdì.
Ó tó, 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 ó tó, ó tó. Ìgbẹ́kọ̀ ìtọ́ni dání Adékọ̀gbẹ́ wo.
Ó yà mí lẹ́nu.
Jókòó ẹ̀ jàre. Everybody. Ẹ ṣe. Ṣé mo rí ẹ rí ni? Ó dàn. Kò sẹ́ni tó mọ̀ yìí pásítọ̀. Jókòó.
I am this. I am okay, sir.
Wẹ́n jẹ́ sọ̀rọ̀ náà.
Mo fẹ́ sọ fún wọn pé mi ní choir cord ní pé.
Ẹni tó bá rí kó jẹ́ sáwọn ọmọ tán ní ẹ tú sílẹ̀ lẹ́ fi sára ọmọ ìjọ ni.
Irọ́ àwọn.
Jókòó ẹ̀ jàre.
Ti di báyìí.
Hey God.
Orúkọ tèmi.
Àmì Jésù o.
Mi ò tí gbàdúrà.
Sorry mo kò.
Ṣé sáwọn ọmọ ìjọ lẹ́jọ́ tú yín lẹ̀?
Irọ́, sorry, ẹ má bínú.
Pásítọ̀ Hussein. Orí tí ò rẹrù tó ń gbin. Ẹsẹ̀ tí ò wọ bàtà tó jọ tọ̀rọ̀. Àgùntàn ṣẹ́wì láàyò ọmọ ẹranko dánirú. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Intro ni mo ṣe lọ́wọ́ mọ́ sórí burúkú.
Oh my days.
Ibo ni mo ti kọ́ tiẹ̀?
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Tàwọn Ọlọ́run ni. Àfọ̀kúgò tó dúró tìkaratìkara. Ẹ̀bí tí alàpàtì wọ́n la láṣejù. Mi ò tí ì ṣetán sáà. Òkìná kìnà kìnà. Òtójú aládìyẹ kìnà. Sáládìyẹ bá wà mẹ́ kí aládìyẹ ó ṣe.
Kò sí nǹkan kan.
Èmi yìí, èmi hù, èmi hù. Ká. Èyí ti lu mọ́gùn rí.
Kárí ẹ.
Ó kọ bí adìẹ ní sọ wú. Ẹ má ṣe gbà ní òní ṣe wú. Ó bó ṣe dìkúkú ahun.
Ẹ ṣe gbà.
Ọlọ́run ní gbà fún ẹ. Àgbàdùn, àkúre, aláyọ̀, àyànre, àsunre, aláyọ̀. Ìwọ nìkan kọ́, gbogbo yín ni ẹ ṣàrẹ láàrin ara yín. Orí ọ̀fẹ́ àti pé ọ̀fẹ́ ni.
Ẹ má bínú sá.
Sorry, sir o. I like the oriki make you give yourself. I wan come tell you say as we dey so, we too get oriki.
Oh, yes.
Pastor Rado, abeg tell am our oriki.
Daddy, ṣé má lè kí n gbà kí n ṣe tiwa fún mi?
Ẹ̀mi ò mọ̀ pé ẹ lóríkì. Ṣé ẹ lóríkì ni?
Àwọn tó jẹ́ pé tá a bá ní ká mọ́ni ọ̀la làá mú àbátálágẹmọ́ bá dá lórí sọ báyẹn báyẹn ó pọ̀ torí àwọn oríkì táwọn ń lò fún tí bá ṣe pé ẹgbẹ́ idà Ọlọ́run síwájú, ó yẹ kí nǹkan ti ṣe yín lẹ́yìn tó wá.
Ẹ jókòó. Ẹ jókòó.
Tútù tútù là ń bá ní olúwẹ̀rí.
Ẹ jókòó.
Báwo ọmọ mi?
Aago 2 ọ̀sán lọmọ primary school jáde.
Bàbá, ẹ ṣe dáadáa lórí àwọn ọmọ yìí. Ṣé wọn mọ̀ pé oríkì yàtọ̀ sórí burúkú ni? Orí burúkú lẹ sọ jáde lẹ bá nà mọ́ mi, ẹ̀yin àgàn. Èwo ló ti lámọ́ inú yín tó ní ká máa bóun nà ọmọ?
Àbí?
Ta lélẹ̀? Ẹ wo bó ṣe diwọ́ torí ẹ yọgun. Ó jẹ́ má jáde nígbà tó bá ń dìbò. Àwọn tó jí ó jí eléyìí gbé. Mo ní ọ̀ká wọ ẹlẹ̀. Orí ẹ̀gẹ́ tó bí ọwọ́ rẹ̀ méjèèjì ò ká. Ó máa nídìí ọwọ́ bíi mẹ́rin tó bá fẹ́ káwọ́ lérí bó ṣe wà yẹn. Ó tún wá dọwọ́ bomú. Tó ṣe bíbí ẹ̀lì sí mú ni. Wo bí mo ṣe fẹ̀. Ó já máa lo lẹ̀kẹ̀ sí mi kò yàtọ̀ sí dì.
Bẹ́ẹ̀.
Àbí irú rubbish wo nìyẹn?
This is too much. Ẹ̀yin lẹ kọ́ ọ̀sẹ̀. Ẹ jọ, I told you. Tó máa ń wàásù gan, ìwàásù wọn máa ń dùn gan.
Ó máa ń dùn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bà tèmi jẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọn àti bí mi nìyí tí mo ti gbà pé.
Bẹ́ẹ̀ni.
Mo gbà pé ẹ̀yin gbé pè ní. Yọwọ́ kúrò làbí idiot.
Ìwọ tó ń wẹ̀yìn yẹn ni.
Ah, don't do that.
Wọ́n rí ẹ̀bí kúkú fẹ́lá.
Hey God. Na curse you come curse us.
Of course, God wan punish you. Ah, ẹ má sọ pé kí n má bínú. Àìbáwọn wí ló jẹ́ káwọn ọmọ ìrí báyìí. Kí lọ́mọ wo jẹ́ sí Arsenal wàá ṣe ní church? Àwọn ilé ògbà kọ́ọ̀pù rí. Ṣé lè gborí ọ̀fẹ́ lọ lé báyìí?
Òun daddy mi support.
Sọ́tàn ègún àtìrẹ́dìrán nìyẹn. Somebody say hallelujah.
Hallelujah.
Bàbá ẹ fi Arsenal lẹ̀, ìwọ ọmọ gbé sọ gbé bàbá ẹ ni.
Mi ò support wọn, mo kàn wọ́ ni.
Ó kàn bo owó ẹ lásán kó wá rí òògùn pay ju tó wọ̀ ẹ lọ.
Daddy, ẹ wá ta.
Ta ni kó wá?
Tí dáàdì bá kú ọ̀nbẹ́ tẹ́ ẹ bá gbé ẹsẹ̀ kan mẹ́yẹn, ó possible kẹ́ ẹ wọnú ẹsẹ̀ 6.
Mi tẹ̀ ní gbẹ́ níwọ̀n owó Emirate wá wá wá.
Dájú tó ṣe pé ẹ̀rù báyìí fún nǹkan tó sọ, kí ló ṣe é tẹ̀lé gbẹ́sẹ̀ mẹ́?
Dáàdì, ẹ gbé ẹsẹ̀.
Ẹ jọ.
Mo sọ fún yín gẹ́gẹ́ bí ìpè ẹ lè ríjú ẹ gbé ẹsẹ̀ kúrò.
Àwọn wọ́n ti máa gbé báyìí pé màá lọ sí ẹsẹ̀ 6.
Bàbá.
Ewé tí n bá wá gbé, mélòó ni màá wọ̀ lọ́dọ̀ tiẹ̀ jàre?
Ẹ tẹ̀ sí wọ́ kẹfà yẹn ló kẹ́wò náà.
Bàbá.
Kí n kọ́kọ́ wọ̀ kó tó wò.
Ẹ jẹ́ ń já yín tán, ìpè pé méjì.
Bẹ́ẹ̀ni.
Ìpè tí Ọlọ́run bá pè yẹn, téèyàn jẹ́ pásítọ̀ tó pe àwa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìpè tí Ọlọ́run bá fẹ́ mú àyànfẹ́ rẹ̀ sọ́dọ̀. Bàbá, tẹ́ ẹ bá gbé ẹsẹ̀ kan bẹ̀rẹ̀ bí mo ṣe ń sọ yẹn, ẹ kú.
Daddy, ẹ gbé. Carry am make you die. If you die, person wey go succeed you.
Daddy, ẹ gbé.
Ṣo gbé lè Ṣo gbé tó lè sọ wey go succeed me?
Daddy, ẹ gbé.
Ṣo jọ̀ṣọ́ ni ẹ pè ṣá.
Ṣèbí láyé olùgbàlà ni.
Ẹ
Bàbá.
nìṣó mẹ́jẹ ń bẹ́.
Hello. Àyà olùgbàlà ti kú, àwọn tó sanra ti kú. Bí ó ṣe sanra yẹn, wọ́n ti gba space àyà olùgbàlà. Oníkálukú yẹn jókòó. Daddy, mo tún yín sílẹ̀, lè gbẹ́sẹ̀. Ẹ má gbẹ́jù kan lọ sà. Ẹ ṣe báyìí, ó dà bẹ́ẹ̀ yẹn. Jókòó ẹ. Tó lanú lẹ̀ bí aṣù. Ọ̀rọ̀ Olúwa la fẹ́ bára wa sọ lónìí.
Ẹ ṣe jàre.
Yes, ṣé mi mọ tí mo bá wá bí tẹ́lẹ̀ ni? Kí ni yes, ta ló rán wèrè lé? Wọ́n bó ṣe dúdú bíi backyard bakery, ọmọ lásán placenta bingo. Ọ̀rọ̀ ẹni tó bá ń kùn, òkùnnù wo ló wà ń bẹ̀ yẹn? À ń sọ̀rọ̀ ẹ̀ ń kùn.
Ọmọ ọmọ òkúnnù.
Ẹ lè gbé kan sí daddy after yẹn.
Ọmọ ọmọ òkúnnù tiẹ̀ ni.
Ọmọ ọmọ òkùnnù nìyẹn. Ọ̀rọ̀ ká máa gbọ́rọ̀ sí aláṣẹ àwọn tọ́lọ́run ní bá fi ṣe olórí wa, òní mo wá sọ ní òní. Èwo ló sọnù yín àbí kí ni ń?
Ó ń yé wọn ni, ó ń yé wọn wípé well done, wípé ó ń deep.
Ó ń yé wọn.
Wípé ó deep náà ń sọ yẹn.
Àbẹ́ ẹ̀ ń wá ẹ̀nì mímí tí ì sọ lọ fà o.
Ó ń deep ní, mi lè parọ́ fún yín, ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ mí sáà, mi ò lè parọ́ fún yín. Ẹ gbọ́ ọ̀sán.
Ká máa gbọ́rọ̀ sí aláṣẹ lẹ́nu. Ẹ ní sóríire. Nǹkan kan náà ni mo sọ, nǹkan kan náà ni mo sọ, wọ́n dẹ̀ ṣe ń. Wọ́n sọ, ó yá, ẹ máa gbọ́ nsìn, ẹ máa gbọ́, ẹ máa rí nǹkan tí mo sọ o. Ẹ máa gbọ́ nǹkan tí mo sọ o.
Ok.
Pé kẹ́ máa gbọ́rọ̀ sí aláṣẹ lẹ́nu. Kẹ́ máa gbọ́rọ̀ sí aláṣẹ lẹ́nu. Mo rò bí wọ́n tún ṣe ń ni.
Wọn ò lè ṣe.
Ẹ̀yin náà wá ń repeat.
Ebi kí n máa repeat ọ̀rọ̀ page wọn tó ń repeat class lọ. Àmọye sí àmọye years tó fi kábàárẹ̀ six ni. Eléyìí fi ọdún 2 ka JS2, ọdún 3 ka JS3.
Ah,
Iye nọ́mbà tó bá láyé kíláàsì ló fi máa ń kà náà.
Ṣé ẹ ti pàdé ẹ̀rí ni?
Mo ti rí fàsẹ́yìn lójú ẹ̀ ní sẹ́ẹ̀rí pé fàsẹ́yìn wà bí irun ẹ̀ ní.
Ooo, orí ẹ̀ sún sẹ́yìn lóòótọ́.
Ẹ rán mi létí àdìú papa nígà ní 7 days.
Ah, ẹ má
Tó o bá túbá, tó o bá sọ pé kí n má bínú, ah, ìwọ máa fi test èpè tó wà ní ẹnu mi.
Ó yà ní kọ́ ló má bínú. That's good.
Bóyá jókòó, mo fẹ́ 2 weeks kó fi kú bẹ́ẹ̀ yẹn.
Irọ́.